Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Thorough investigation must commence and justice must be served.
Sínú pillar ẹyọ kọ̀ọ̀kan, that is times 35. Bó ṣe wà yìí sìn, mo ní láti ṣe ilé gbogbo nǹkan tó wà ní báyìí sìn la máa fi sínú pillar ẹyọ kọ̀ọ̀kan, that is times 35. Bó ṣe wà yìí sìn, mo ní láti ṣe rọ́bà mold ẹ̀ bíi mẹ́fà so that tá a bá cast ẹ̀ pẹ̀lú chemical láàárọ̀, àyọ nírọ̀lẹ́, that is hardener.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ? Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ? So kí lẹ post fídíò yìí fún? Nǹkan tí Amẹ̀bọ tó kọ, ẹ jẹ́ nǹkan fún yín. Nǹkan tá Amẹ̀bọ kọ òun lélẹ̀, ẹ wò. Ìyẹn failed actress Àdótòṣì tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́ nǹkan tó kọ, ẹ gbọ́ nǹkan tó
Punishment àwọn náà ní yẹ̀pẹ̀, but chemical tàbí cast, because I cast overnight.
Ẹ máa gbọ́ o. Ó ní, "I've repeatedly advised you all to avoid any business dealing with former actress Wèrèkó." Ṣé bí wọ́n ló ń bọ̀ wọn? Ńgbà tí wọ́n tó tálíkà, tó ń tọrọ fóònù, tó ń tọrọ ilé, tó ń tọrọ ọ̀nà, tó sọ wípé kí àwọn ọmọ Yorùbá kán má lọ ṣiṣẹ́ lọ́dọ̀ olówó, ṣe bébi ló máa fi pa yín kú? Ìran Yíbò wo lórí kó jáde kó ní à kí Yíbò kankan kó má lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Yíbò tó lówó? Mò ń béèrè, failed actress tó ti mọ sàrí àwọn ọmọ ẹ̀, ṣé èmi gan wa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mi mo employ ẹ̀? Béèrè. So lẹ́yìn tẹ́ àwa fún yín lówó tán, olóòtú sọ fún wọn kán má lọ bá àwa ṣiṣẹ́. No wonder ó ṣe ń ra gbogbo nǹkan fún ẹ. No wonder ó ṣe wà nílé mẹrẹ́ǹtì tó ń ṣe housewarming. Ngbà tí wo ò níṣẹ́ ṣe, ó dijọ́ tí a bá rí ìjọba tó ń bá sọ fún Yorùbá youth wípé aims and objective Àdótòṣì is to destroy you guys. Ó mọ̀ pé tí Àdótòṣì ò bá reduce gbogbo Yorùbá youth débi pé ń tọrọ 2,000, kò ní rí ibi lọ kó yín lọ dìbò fún àlejò. Ẹ mọ̀ wípé poverty strategy òun ni pé kẹ́ ẹ má lọ ṣiṣẹ́ níbi tẹ́ ẹ ti máa rówó jẹun. Ó mọ̀ bí kéèyàn sọ fún mi sìn pé òun ti wọ́n nù mí kí n má lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Dangote. Ṣẹ́dá tí ò bá ṣiṣẹ́, ṣó máa róúnjẹ jẹ? So Àdótòṣì ní pé kẹ́ ẹ má ṣiṣẹ́, kẹ́ ẹ jókòó sórí social media, kẹ́ ẹ máa bà yé àwọn èèyàn jẹ́, so that during election wọ́n á lè ra wọn 1,000 fún yín, wọ́n á lè darí yín kẹ́ ẹ lọ dìbò fún àwọn àlejò. Àwọn òbí yín àtàwọn gọ́ọ̀mẹ̀ntì àtàwọn ọlọ́pàá àtàwọn judiciary tó yẹ kán bá wa mójútó aburú tí Gistlover ti ń ṣe sí ilẹ̀ Yorùbá, mo gbàdúrà kọ́ ló ń ṣàánú gbogbo wa. Àdótòṣì, ìwọ tó create job opportunities, ó sọ fún àwọn èèyàn kó tí ní kán máa lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy, àmọ́ Yíbò ń ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy, Yíbò ń ra mọ́tò. Ghana ń ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy, ó ń ra mọ́tò lára Lizzy. Haúsá ń ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy, ó ń ra ọ̀kadà méjì mẹ́ta, ó tún gbé fún àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀ kán máa deliver fún, ó dẹ̀ ń ṣe security lọ́dọ̀ wa. Àmọ́ ó sọ fún Yorùbá kán máa ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy. Ṣán sọ fún ẹ pé mi gan employ Yorùbá? Ọmọ Tanzania tó sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, ṣé ẹ ti connect dot abẹ́ connect dot? So nǹkan tó ṣe tí èèyàn wá sọ́dọ̀ wa ni pé o fẹ́ fi sọ gbogbo Yorùbá youth di alápámáṣiṣẹ́ tá a máa retí 1,000 during election, kẹ́ẹ̀rí bí lọ kó wọn dìbò Massively fáwọn àjèjì tẹ́jọ fẹ́ gba ilẹ̀ wa. Okay, it's okay, it's okay. Ó ti jẹ́ lọ pẹ̀lú ìta ń sọ yìí náà. Anybody tó bá fẹ́ employ Yorùbá á ronú pẹ́ méjì, torí olórí burúkú Esabod wá, ó wá post, ó wá comment síbílẹ̀ kan, ó ní mò ń sọ Yorùbá, mi ì dẹ̀ fẹ́ employ Yorùbá. Mo mọ̀ọ́mọ̀ kọ́kọ́ sọ yẹn kí n wá ka ilé fún yín pé Gistlover fúnra rẹ̀ ó ti sọ fún gbogbo Yorùbá youth. Olórí burúkú ọmọ alápá má ṣiṣẹ́, olórí burúkú ọmọ alápá, gbogbo nǹkan ló máa ń tọrọ, òun ò níṣẹ́ ṣe. Nigerian police, àdótòṣì fẹ́ actress tẹ́ ń wò níran, ẹ wojú mi dáadáa, ẹ rántí ohun tó ṣe fún yín, ẹ rántí ohun tó ṣe. Ẹ mọ̀ pé Gistlover ló bẹ̀rẹ̀ toll gate, toll gate yẹn náà padà wá fi campaign against àwọn candidate Yorùbá yín. Orí ọ̀fẹ́ tẹ́ ẹ rí ní last time, ọwọ́ Ọlọ́run ló wà ní next election. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ túbọ̀ wo àdótòṣì failed actress, ẹ túbọ̀ wo níran dáadáa kó ba gbogbo ẹ̀ jẹ́ lójú yín. Ìjà là ń jà, á tó kàn yín àtàwọn ọmọ yín. Á tó kàn yín àtàwọn ọmọ yín. But mo mọ̀ wípé a good government would have done something, would have done something concerning Gistlover failed actress Adotoshi, torí pé impact Adotoshi failed actress in the society, it is very dangerous. Ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ tà. Ṣé rí gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ kó kiri yẹn, àwọn ọmọ tí Gistlover ti bá yín train, ó wà nílẹ̀ tó máa destroy wọn. Ṣé rí nǹkan tó ṣe? Ẹ máa gbẹ́jẹ́ nǹkan lọ síwájú o. Ó ní, "But it seems our warning have gone unheeded." Ìwọ tó ò employ èèyàn, àbí ìwọ Gistlover tó ṣì failed actress, ìwọ tó employ èèyàn, oníkan sáfẹ́ni tó employ èèyàn, ó ṣe jẹ́ Yorùbá ẹgbẹ́ ti ẹnìkan ṣoṣo? Lẹ́yìn ìgbà tó gba 2.5 million tán, ó wá ń paint ẹ̀ bí ìbà yìí, bíi ká ní pé káwọn Yorùbá má wàá ṣiṣẹ́. Ìwọ tó ń wò mí lẹ́nìí, ìjọ wo ló ti gbaṣẹ́ 2.5 million as a contract? Ẹ máa wo orí burúkú tí failed actress tó ń ṣe. Ẹ máa wo iṣẹ́. Ìwọ tó ń wò mí, gbogbo yín tẹ̀ ń wò mí nísìn, ọjọ́ wo ló ti gba contract? O lo material o, kó o kàn jókòó, kó o mold, o dẹ̀ gba 2.5. Èwo ni ló ti gba 2.5 nínú oṣù tá a wà yìí? Ọmọ Yíbò ń gba the same money, wọ́n ra mọ́tò. Yorùbá gba the same money. Ẹ wo ohun tí ó lọ ṣe lọ́dọ̀ Gistlover. Tá bá wí tán nísìn, wọ́n á gbọ́dọ̀ DPP lọ. Ẹ ti rí nǹkan tó ń ṣe, ẹ ti rí òun ò lè ṣiṣẹ́. Àdótòṣì failed actress wá ń sọ fún wa pé kán máa lọ sọ́dọ̀ Lizzy tó kó 2.5 million lẹ̀ fún wọn pé kán ṣiṣẹ́. Ẹ ṣáà kí ni ta ni bàbá yẹn sọ pé provide material fún wọn? Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó láwa la provide mọ́, kóun kọ̀ jókòó, kó dẹ̀ gba 2.5 million, ó dẹ̀ gba owó yẹn tán, ó dẹ̀ vamoose. Gistlover dẹ̀ kẹ́lẹ́ bá mọ̀ pé set up ní láti lẹ̀. Ẹ ti rí òun ni mò ń kà yìí. Ẹ máa gbẹ́jẹ̀ nǹkan fún yín. Ó ní ẹ jẹ́ mọ̀ tiẹ̀ pamọ́ kó tó delete ẹ̀. Ẹ jẹ́ mọ̀ tiẹ̀ pamọ́, ẹ jẹ́ mọ̀ tiẹ̀ pamọ́. Àwa ní ìjọba ò ṣiṣẹ́, ìjọba ò ṣiṣẹ́, àbẹ́ ẹ̀fẹ́ ṣẹ́ ṣe, ah, ìlú ò dáa. Àá àá àá, ẹ̀rí nǹkan tó type. Ṣé Amẹ́ríkà, ṣèjọba ló provide gbogbo iṣẹ́ tó wà lamẹ́ríkà? Ṣé kò kí n ṣe individual? America succeed because the government protect everybody that creates job opportunities. That is the only problem that we have in Nigeria. The government failed To protect those that create job opportunities in Nigeria. And one day, someday, I believe this Nigeria will be great again. Those that create job opportunities will be protected by good government. In future, I have that belief. I have that belief. Because a good government will not take this lightly. A country with functioning people will not take this lightly. How can people employ you, give you 2.5 million naira without you paying anything, and you go on social media to blackmail such person? Happy birthday, John Ross. Ẹ máa gbọ́ o. Ó ní ẹ jẹ́ nǹkan láti bẹ̀rẹ̀. Ó ní I have repeatedly advised you all to avoid business dealing with former actress. Ẹ máa gbọ́ failed actress o, wèrè kó, but it seems our warning have gone unheeded. You might have think we were joking, but we are serious. If she contacts you for works, she will likely intimidate you and avoid paying for you for your services. If you purchase land or anything else from her, she will take your money, spread falsehood about you. Ṣé gbọ́? Ìjọ́ wo mo ti talẹ̀ fún yín? Nǹkan tó sọ iṣẹ́ ti rí. Ṣe rí pé ebi ń pa àdótòṣì? Ẹ wo ohun tí àdótòṣì sọ gbogbo YouTube yín dà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ralẹ̀ lọ́wọ́ mi. Ẹ̀yin èèyàn, mi ò dé police station lórí ọ̀rọ̀ ilẹ̀ rí o. Mi ò dé police station lórí ọ̀rọ̀ gold àbáṣọ rí. Èmi àtàwọn client mi bá ṣe jọ wà rí. Ṣé gbọ́? Torí pé àwọn ò lè wálẹ̀ mọ́, wọn ò lè wá Nàìjíríà mọ́. Wọn ò fẹ́ kẹ́ ẹ padà wá ṣoríire nílé. Ẹ ti gbọ́ àbẹ́ ẹ gbọ́? Nítorí pé àdótòṣì ó ti fowó jẹ súyà. Gbogbo owó tó rí ó ti fi ṣe dorí mẹ́, kò nílé lórí, kò fẹ́ kẹ́ ẹ padà wá donílé. Mo hàn tíṣẹ́ ẹ gbọ́. Ẹ máa gbọ́ o. Ó ní she will take your money, spread falsehood about you, and use her influence to intimidate you. Trust me, you won't receive anything in return. Mi ò ṣáà fìbọn fọyàn kókó sẹ̀rí society. Kò dẹ̀ sẹ́ni tó ralẹ̀ lọ́wọ́ mi tó pariwo lé mi lórí rí, àbí tá a dé station àbí kóòtù rí. Tẹ́ bá ń gbọ́ Yorùbá is a go, is a go, is a go, is a go. Ẹ ṣe ń gbọ́? So nítorí pé ẹ fẹ́ kán ralẹ̀ mi lẹ ṣe plot bọ̀bọ̀ yìí sí site mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní failed actress. Ok, kò kí ń ṣe pé mo jẹ bọ̀bọ̀ yìí lówó. Ok, irọ́ ni gbogbo nǹkan tẹ́ ẹ pa yẹn. Ok, ibi tẹ́ ẹ lọ gangan gan ni wípé kán má ralẹ̀. Mo ti sold out. Ọ̀ ngbà tí mi bá ti fìbọn fọyàn kókósẹ̀, tí mi ò pààyàn, tí mi ò lu jìbìtì, wọn ò borí èèyàn lọ́wọ́ mi rí, wọn ò gba passport èèyàn lọ́wọ́ mi rí, mi ò ṣe kárí, mi ò dé station àbí kóòtù rí. Níjọ́ tí mo ti ń tajà mi, over 40 years ni mo ti ń ṣe business. Mi ń kàgbákò rí, mi ìdẹ́ ní kàgbákò, torí òtítọ́ ni mo gbé dání. Èmi àtàwọn tó ń ralẹ̀ lọ́wọ́ wa báyìí la ṣe jọ wà. Sórí àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi, sórí ó rí gift tán máa ń fún mi ni tí n bá ń ṣe birthday. Ó rí àwọn tó máa ń fún Florida ní gift ni. Àwọn tó ń ralẹ̀ nìyẹn, àwọn tó ń fore sore nìyẹn. Sórí Lizzy Anjorin tún wá unique débi wípé tó bá ralẹ̀ lọ́wọ́ mi lénìí, mo tún tètè allocate lọ béèrè. Gbogbo àwọn tó ra California àti allocate. Gbogbo àwọn tó ralẹ̀ níbòmíì, ọdún kẹwàá rè wọn tí allocate fẹ́ lómi, ọdún kẹjọ, ọdún karùnún wọn tí allocate fẹ́ lómi. Wo message àwọn client mi wà bí ńgbà tí mo sọ pé a ti allocate o, wọ́n ní wow, allocate kẹ̀. Ah, ilẹ̀ táwọn ti ra 7 years ago, wọn ti allocate 5 to 10 years ago. Èmi ò ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé olórúkọ ni mí? Me seeing that video yesterday, I know it was a setup. Olórí. So nítorí pé ẹ fẹ́ attack, mo dẹ̀ lérò pé aláàjì náà wọ́n ti rí nísìn ìdí tá a ṣe gbọ́dọ̀ avoid Yorùbá ní gbogbo ọ̀nà. Kì Ṣe gbogbo Yorùbá o, a ní àwọn kan tọrọ wá wọ máa lọ sísàlẹ̀ ń sìn. Ẹ rí àwọn project tí mò ń ṣe, ẹ jẹ́ ká play ẹ̀ tán. So ó ní pé spread falsehood kìíní kan. Ó ní only God knows who collaborate with her, enabling her to feel invisible. Ah ah, Ọlọ́run ni, bàbá lábúlé ni ló collaborate, collabo mi. Òtítọ́ ni mo gbé dání, òun ni mo ṣe wà invisible fún yín. Sórí tó bá ti gbé òtítọ́ dání, tó o bá ti lùyàn jìbìtì, tó o fìbọn fọyàn lórí, tó o pààyàn, tó o ṣèkà, ó ti wà òkè. Tó o bá ti ṣèkà, ó máa wà invisible. Kò yẹ. Èmi mọ̀ pé ẹjọ́ pín owó tẹ́ ẹ gbà lọ́wọ́ mi ni. Ìwọ ni kán wá provide nsìn iye tó gbà nù 2.5 million tó gbà lọ́wọ́ wa, iye tó ń pín pín ẹ̀ òkú níṣẹ́ o, bàràǹdà ló ń ṣe kiri, kó o dẹ̀ rí ilé onípótí, kó o túyọ̀ rí idán, o ò níṣẹ́. So èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tó bá tún wá ralé, tó bá ralẹ̀ lọ́wọ́ tèmi, tó bá ralẹ̀ lọ́wọ́ mi, o tún ní special package àdúrà. Tó o bá ralé lọ́wọ́ tèmi, o ní special package àdúrà. Torí ìdí kó da fún ènìyàn lèmi ti ń jẹun, ìdí kó bàjẹ́ fẹ́yàn ni wọ́n ti ń jẹun. Ǹjọ́ orí èmi kí n lọ plant èèyàn sí orí ilẹ̀ onílẹ̀? Mi ò lè ṣe é. Kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Káyé àwọn èèyàn da, ibẹ̀ ló ń jẹ tèmi wà. Ǹjọ́ mọ̀ pé owó táwọn èèyàn fi ń ralẹ̀ lọ́wọ́ mi, mo máa ń yọ percentage ńbẹ̀ lóṣooṣù. Mo máa lọ ń bọ́ àwọn ọmọ aláìní láti ṣàdúrà fún gbogbo èèyàn tó ń ralẹ̀ lọ́wọ́ mi. Ǹjẹ́ wọ́n mọ̀ ìdí tí mo ṣe wà invisible nìyẹn? Ṣó o rí pé àdó tó ṣe failed actress? Ṣó o rí pé o ti sìnkú ọmọ? Ṣó o rí pé o ti báyé gbogbo Yorùbá youth jẹ? O ti báyé. Ìwọ náà ló lọ ra kámẹ́rà fẹ́nu òṣó. Àtìgbà yẹn ní gbogbo àwọn married man wọ́n ti ń sá fún single mother. Gbogbo single mother ló ní ìrànlọ́wọ́ ń sìn. Ta ló fẹ́ ràn wọ́n lọ́wọ́? Ẹni orí yóò dilé. Gbogbo àwọn oníbàbà wọ́n ti kó ẹpọn wọn sínú ṣòkòtò kọ́ má bàa record wọn. Yorùbá ò tí mọ̀ pé ọ̀tá ni ẹ, failed actress. Wọ́n dẹ̀ mọ̀, àmọ́ wọn ò ní memory. Ọ̀tá ni ẹ, ọ̀tá Yorùbá ni ẹ, ọ̀tá ìlọsíwájú ni ẹ. Àdótòṣì failed actress, ọ̀tá ìṣerere ni ẹ, ọ̀tá ló jẹ́ ẹ. Gbogbo ọjà tó wà ní Lagos State, Igbo has taken over. Yorùbá ló ń ṣe bàràǹdà ń sìn àti aláàárù. Àwọn ìyá arúgbó Yorùbá ló ń ṣe aláàárù ní gbogbo ṣọ́ọ̀bù tó wà nílẹ̀ Yorùbá ní Èkó. Ó ti yé. Nǹkan yẹn lèmi fẹ́ empower àwọn obìnrin wa pé káwọn náà wá ṣeṣe. Àlejò ló yẹ kó ṣe bàràǹdà fún wa. Àwọn baálé ilé wa nílẹ̀ Yorùbá, àwọn náà ṣe bàràǹdà lálábà. Ìgbò ló ní ṣọ́ọ̀bù lálábà. Kò sí ọgbọ́n tẹ́ fẹ́ rí dá sí, Ìgbò ti take over pẹ̀lú iṣẹ́ kárakára, unity àti ọ̀rọ̀ ìṣítí tó ń fúnra wọn. Yorùbá ti sọ gbogbo yín do ní bàràǹdà nílẹ̀ Yorùbá. Nítorí ìbànújẹ́, mo gbéṣẹ́ fún yàn, mo fún ní 2.5 million. Ṣé bẹ́ẹ̀ lémi kọ́ ni mo níbẹ̀? Ṣé bí 500,000 lẹ sọ pé mo fún tẹ́lẹ̀? Ẹ̀yin èèyàn, máa fi evidence hàn yín nísìn bó ṣe gba owó. Ẹ jẹ́ kí n lọ sí ìsàlẹ̀, mo ń lọ sí site. Ẹ jẹ́ kí n wo bóyá mo lè rí evidence yẹn, kẹ́ ẹ dẹ̀ rí pẹ̀lú orúkọ ẹ̀. Ká wá wo nǹkan tí Nigerian police àti DPP, ká wá wo nǹkan tó fẹ́ ṣe, ká wo nǹkan tó fẹ́ ṣe. Ń bọ̀, ẹ jẹ́ kí n wo bóyá màá rí evidence. Mo ní evidence. Ṣé dájú wà bẹ́ẹ̀ kí n fi hàn yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọdún tún fọ́ gbogbo ẹ̀ lójú ká tó gbọ́ sórí kí gbogbo ọmọ Nàìjíríà toró ti sọ pé kọ́ má ralẹ̀ ọ̀tá wa, ká tètè fi hàn gbogbo ọmọ Nàìjíríà tó bá mi ralẹ̀. Bó ṣe gbowó, ó kúkú lórúkọ. Kẹ́ ẹ wo orí burúkú tí Àdótòṣì ń ṣe. Ẹ wò, ẹ jẹ́ máa kà lọ. Ó ní Only God knows who collaborate with her, enabling her to feel invisible. Òtítọ́ ni, òtítọ́ ló collaborate mọ́ mi àti iṣẹ́ àṣekára ẹ̀sùn. Mi ò mówó tọrọ, àmì ìmówó tọrọ. Ó ní, consider this recent example. How can this man work tirelessly for 20 days? Eh? But 6 months ló ti gbowó lọ́wọ́ wa tí ò ṣiṣẹ́. Senator Monsuru wà jàre, Senator Monsuru wà. 6 months ló ti ṣiṣẹ́. 1.5 million la kó fún níwájú àwọn ẹ̀pẹ́. Ó dẹ̀ gba 1 million five five hundred méjì, ó jẹ́ 2.5 million. Àdẹ̀ rí kó tó gba 1.5 million, àárí. Ó gbé wa lọ sí human rights lẹ́pẹ̀ẹ́. Àwọn yẹn ní ká fún ní 1 million, àní ó dẹ̀ àfún ní 1.5 kó wá parí iṣẹ́. Ó dẹ̀ tún gba 1.5 yẹn, àárí mọ́, àárí mọ́. Irú yín lẹ ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó ralẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kán rí lé kọ́, torí tó bá pẹ́ lòmíì ló ń kọ́lé, ó máa sú tẹ́tẹ̀ tó wá ń gbé lọ sọ́dọ̀ human rights. Ó gbowó lọ́wọ́ èèyàn tán kẹ́ ẹ lè bá mọ̀ pé set up ni. Ẹ rí wípé combination fọ́kókósẹ̀, failed actress Àdótòṣì àti gbogbo wọn, ẹ rí pé àwọn náà ṣiṣẹ́ yìí. After collecting 2.5 million from people, ó dẹ̀ gbé wọn lọ sí human rights, ó gbé wọn lọ human rights. Èmi ò gbọ́ rí kò gbowó iṣẹ́ tán, o ò ṣiṣẹ́, ó dẹ̀ lọ woman mi tí gbọ́. Òun ni first person tí mo tún gbọ́ yẹn. Ṣé àmọ̀ pé pẹ́ pẹ̀lú òyìnbó lẹ́ni yẹn wà, ẹni pé ẹni yẹn máa sá ni, ẹni yẹn ò ní kọ́lé yẹn mọ́. Òun lọ̀pọ̀lọpọ̀ fi ń sọ pé ẹ̀rù máa ń bà wọn, àwọn ò fẹ́ kọ́lé, àwọn fẹ́ ra lé ni, ìtorí irú àwọn olórí burúkú báyìí ni. Ẹ wo ohun tí failed actress. Mo pray kí Ọlọ́run kó ṣí gbogbo Yorùbá tó wà nípò gíga, ọlọ́pàá ni o, adájọ́ ni o, báńkà ni o, ẹnjìníà ni o, sọ̀víọ̀ ni o, ó ń teku, ó ń tata ni o. Mo pray kí Ọlọ́run ṣí gbogbo Yorùbá ní ojú láti lè bá mọ̀ pé ọ̀tá ni failed actress Àdótòṣì. Yorùbá ò tí mọ̀ pọ́tà lọ́mọ yẹn.
Ó gba first money. Hello?
Sá.
Ó gba first money ní on the 30 November.
Ó gba first money ní on the 30 November.
Ó gba second money ní on the 9 December.
Ó gba second money ní on the 9 December.
Ó dẹ̀ disappear.
Ó dẹ̀ disappear. Ó wá gbé wa lọ sí Ẹ̀pẹ́ ní human rights. Date wo ló gba 1.5 million ní human rights?
January 6.
January 6 ló wá gba another 1.5 million tí wọ́n jọ ń pín láàrin ara wọn. Ó dẹ̀ disappear dọ́là. Next thing tá a máa rí ni wípé fídíò yìí la bẹ̀rẹ̀ sí ní rí.
Gbogbo owó tó gbà ń sìn, gbogbo owó tó gbà under between within December and January ló gba owó tán.
Between December and January ló gba gbogbo two point Between December and January 6 ló gba wọn 2.5 million.
January 6.
Àdẹ̀rí mọ́dọ̀là láti January. Ẹ̀wọ̀n tó wá gbé jáde ní May, June. Ẹ̀wọ̀n kan tó gbé jáde ní May, June. Ẹ jẹ́ kí n lọ gbà kíní yẹn wá, kí n fi wọ̀nyí kẹ́ ẹ fojú ara yín rí, kó má dà pẹ́ nu la fi ń sọ, torí wípé tó bá máa fọ́ ojú gbogbo ẹ̀ pẹ̀lú àbòsí, à á lè bá a mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Ṣé mo lè rí ní WhatsApp? Ok, ẹ jẹ́ kí n yọ, kí n fi hàn yín. Ẹ jẹ́ n yọ kí n fi hàn yín. Ṣe rí 500,000? Ṣe ti rí November 30 lélẹ̀? Ṣe ti rí November 30? Evidence one. Ẹ jẹ́ fún evidence two wọ̀nyí. Evidence two, ẹ ti rórúkọ ẹ̀. Date wo rèé? December 9 Ṣẹ́rí 2024, another hello, 500,000.
Ìgbà tó gba first 500,000 ní 30th of November yẹn, ó lọ bí one week àárín.
Wọ́n nígbà tó kọ́kọ́ gba 500,000 alákọ̀ọ́kọ́, ó lọ bí one week, wọ́n rí.
Ìgbà tó padà dé, látún fún náà 500.
Ìgbà tó dé látún fún lánàá 500 yìí. Ṣẹ́tìrí ní 2024 December 9. Ẹ jẹ́ kí n mú third evidence wá. Ẹ wo third evidence. Ẹ ló lẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ralẹ̀ lọ́wọ́ mi, ẹ sọ pé, "Lizzy, I'm proud of you." Gbogbo ẹ̀yin tẹ́ ti kọ́lé ayọ̀, ẹ sọ pé, "Lizzy Anjorin, I'm proud of you." Ẹ wo, ṣé ti rí? Ẹ ti rí January 6, 2025, 1.5 million. Ẹ rí? Ṣe rí abẹ́ rí? Ẹ rí? Ẹ dẹ̀ wo nǹkan tí Àdótòṣì failed actress tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀. Ẹ wo nǹkan tó gbé síta. Ṣe rí pé set up ni? Ṣe rí pé set up ni? Ṣe rí pé àti January ló ti gba gbogbo owó? Wọ́n wá jáde ní May and June, wọ́n wá ní pé 500 la wá fún. Ṣe ti rí nǹkan tó ń ṣe? Ṣe ti rí? Prince Kailo ló sọ pé, "Thank God you are a speaker. Keep exposing the evil blackmailers." Ṣe ti rí? 2.5 less than a month, 2.5. Ó dẹ̀ sá.
2.650 ló ti gbà.
Wọ́n ní 2.650 ló ti gbà. Ẹ jẹ́ wò.
2.650 ló ti gbà.
Wọ́n ní 2.650 ló ti gbà, not even 2.5 million, 2.650 láti January. Àdẹ̀rí mọ́, kò dẹ̀ parí iṣẹ́. Mo dẹ̀ dákẹ́ báyìí, mi dẹ̀ sọ, ó dẹ̀ tún gbé mi wá. Ẹ wá wo nǹkan tí Àdótòṣì Àmẹ̀bọ tó ń portray, all because wọ́n fẹ́ attack California Paradise City. Wọ́n fẹ́ kí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá kan tàjò gbé sájò. Wọn ò fẹ́ kẹ́ ẹ wálé, kẹ́ ẹ wá kọ́lé, kẹ́ ẹ níbi ìsinmi. Gbogbo yín tẹ́ ń wò mí láàárọ̀ yìí, àjò lè dàbí ilé. Kò sí nǹkan tó dàbí kéèyàn nílé tèèyàn. Ẹ wo ojú mi nígbà tá à ń ṣiṣẹ́ ibi báyìí. Ẹ wo face mi nísìn, no filter. This is my lips. Look at my face, look. Ẹ wo gbà tá à ń ṣe wàhálà bí báyìí àti wàhálà California. Ẹ wo kókó tó so mọ́ mi lójú, so mọ́ mi lọ́rùn, so mọ́ mi lórí. Look at my face. Spending a week here, look at my face. Òun ni mo ṣe sọ pé ilé làbọ̀ sí mi oko. Come and build yourself a befitting house at California Paradise City. Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ Ìbàdàn ni ẹ́, mo ní Ọlájí Race Cottage. Let me show you around. Look at my face, no pimples. Look at how fresh, how smooth, how clean. Ẹ̀rí pọ́nrún mi ti ń wé padà. Nǹkan tí wọ́n ń pè ní home away from home. O lè gbéra kó o lọ sí Canada, kó o lọ sí Toronto. Pulling up in your house is different from pulling to hotel. Tó o bá jọ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ bíi Lizzy Anjorin, call me. Start with any amount. Bẹ̀rẹ̀ pẹ̀lú any amount. O ní láti nílé ní Ọlájí Race Cottage or California Paradise City. Trust me, I will support you to build your dream home. Sórí tó bá ń ṣiṣẹ́, tó bá níbi tó ti ń sinmi bí ibi tí mo wà yìí, ẹ̀mí ẹ̀ máa gùn. Yàsín, ẹ wo face mi tó máa ń gbé kiri, tó máa sú kókó, tó máa bo kókó, tó máa ní ojú ẹ̀ ti bàjẹ́ o, kókó kókó kókó. Look at it, no light. Ẹ wò, ẹ jẹ́ yọ kámẹ́rà. Ẹ rí pé mi tánná? Ṣe pé mi tánná kankan? Ṣe pé mi tánná? Ṣe rí ẹ pé mi tánná? Look at my face. Ṣe rójú mi? Spotless. Home away from home. Àwọn eléyìí ò fẹ́ kẹ́ ẹ ṣoríire. Pulling off, pulling into your own house. Tó bá lówó lọ́wọ́, ò lè ra lé l'Amẹ́ríkà, but make sure pé o nílé ní California Paradise City or Ọlájíré's Cottage. Hmm?
Ẹ wo ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀, home away from home. Tó bá jẹ́ pé Amẹ́ríkà ló ti ń hustle, o ní láti nílé ní California Paradise City. Tó bá jẹ́ pé Canada ni, tó bá jẹ́ pé UK ni, you need a home away from home. Tí n bá lọ sílùú kan tí kò ń ṣe ti tèmi, màá ti máa kánjú àti kúrò ńbẹ̀ torí owó hòtẹ́ẹ̀lì. Màá ti máa kánjú bọ́. Ibi tí mo wà yìí, ọkàn mi balẹ̀. Mo wá ṣe holiday ní California, Toronto, níbi tí mo wà yìí, ní Atlanta, nílé ọkọ mi. I'm telling you today, you are living in America, you travel to UK, that is not holiday. You are in UK, travel to US, that is not holiday. Also ṣì ni advance also pre-holiday ni. Ó wà ní Canada, ó lọ sí Ìtàló, that is not holiday. Holiday is when you move from America to California Paradise City. Or perhaps moving to Olajire's cottage. Spend your time. Take your time. O ti mọ ibi tó fọṣẹ ẹ sí, ibi tó fi tó wẹ̀lẹ̀ sí, ibi tó fi routine ẹ sí, ibi tó fògùn ẹ sí, ibi tó fi kitchen ẹ sí. Ògún ló máa pa ẹ́ tọmọtọmọ. Ọ̀ṣọ́ alike. Aládò tó sì failed actress máa mọ sàárè àwọn ọmọ ẹ̀. Àdàbí tọ́wọ́ ẹ bá mọ́ lókù, á gbé gbogbo ọmọ ẹ̀ sí. Kò ń ṣàdó tó sì failed actress nìkan, àtòun àtàwọn tọ́jọ́ team tọ́jọ́ ń ṣiṣẹ́ aburú yìí, gbogbo wọn lọ́run máa fi kú ọmọ dà láàmú, gbogbo wọn pátápátá. Àdàbí tọ́wọ́ ẹ bá mọ́. No, it took us to kí lorúkọ ẹ̀, human rights lẹ́pẹ̀ẹ́. It took us to human rights àtẹ̀pẹ́. Human rights ẹ̀pẹ́ wá ní pé ká fún ní 1 million. Àwa ní ẹkúkú gbà, kó gba 1.5 million. Gbogbo owó tó gbà jẹ́ 2.6 million. Human rights ẹ̀pẹ́ yẹn ni tó wà ní human rights ẹ̀pẹ́ yẹn tó dúró fún àwọn náà tún sọ fún pé kó lọ station.